Ìyẹn làwọn dẹ̀ ṣe pariwo síta báyìí pé ẹ dúra yín o, ilé, especially iléyà tó ń bọ̀ yẹ̀yìn mùsùlùmí tẹ́ fẹ́ ṣọdún, gbogbo àwọn bí tẹ́ bá fẹ́ wọ̀, ẹ la ojú yín kẹ̀dẹ̀ la orí yín kẹ̀ la ọpọlọ yín. Àwọn àjọ DSS ti gbé ọ̀rọ̀ yìí síta. Àwọn àjọ DSS tá a bá ń bi ra wa léèrè pé báwo gan lọ̀rọ̀ òun ṣe déta, àwọn àjọ DSS náà ni wọ́n gbé ọ̀rọ̀ ọ̀hún síta pé ìfura lóògùn àgbá o. Wọ́n ní pánsá òfura ó jáánú, àjà òfura àjà ṣe jì, bó lé ò bá fura olè ó wọlé yóò kó ń tọ̀hún lọ. Wọ́n pe gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ṣàkíyèsí lórí ọ̀rọ̀ tá a ti ń pariwo ẹ̀ ní lóní gbọmọmọmọ, tá a ti ń pe àkíyèsí àwọn tí wọ́n jẹ́ òǹlàjà ọ̀rọ̀ yìí wípé kí wọ́n bá wa dá sí i, tí wọ́n ṣe tí wọ́n lọ́gbọ̀n yín bí ẹni pé tí àwa ń sọ yẹn kò ń ṣe ọ̀rọ̀, a kàn ń rojọ́ lásán ni, nítorí pàròyé níṣẹ́ ìbákà, àwa gbà á níṣẹ́ wa, Ọlọ́run ló fi rán wa. Tó ó ti wá dojú kókó báyìí, àwọn ìjọba náà ti ń pariwo, wọ́n kẹ́fí o. Gbólóhùn ọ̀rọ̀ tó jáde náà ni pé àtònílé àtàlejò, tó lórí tẹlẹ́mù, tó lórí ìlú, àtọmọ ẹ̀yìn nílùú, wọ́n ní kí gbogbo wa ó fura. Wọ́n ní kí gbogbo wa ó fura. Ìfura lóògùn àgbà, nítorí pé nǹkan ń bọ̀, dùgbẹ̀dùgbẹ̀ ń fì lókè, bó bá wá jábọ́ akóbá ti lé toko ni, nítorí pé a ní àfisùn sọ́nà fún ọdún iléyà. Ẹ dẹ̀ mọ̀ pé ọjọ́ iléyà yìí ó jẹ́ ọjọ́ kan gbòógì tí àwọn mùsùlùmí káàkiri àgbáńlá ayé ni tí wọ́n máa ń ṣe ìkórajọpọ̀ láti sin Ọlọ́run ọba wọn fún ìlàkọjá wọn títí di àsìkò náà, àti fún ti àwọn èèyàn wọn tí wọ́n rìnrìn àjò mímọ́ láyọ̀ lọ sí ilẹ̀ mímọ́, tí wọ́n dẹ̀ ní ìrètí wọ́n máa padà wálé wá bá wọn pẹ̀lú ayọ̀ àti àlàáfíà. Ọjọ́ yìí òun náà mà ní wọ́n máa rẹ̀kẹ̀dẹ̀ táwọn olóyìnbó ń pè ní ambush. Ambush yìí lòfófó ẹ̀ tú sí àwọn àjọ DSS lọ́wọ́, ni wọ́n wá mú gbé bọnu, ni wọ́n máriwo pa, ni wọ́n ké sí gbogbo orílẹ̀-èdè pé ẹ wá, ẹ má sùn o, nítorí pàwa ò sùn níbi tá a wà yìí. Àmọ́ a lè ní kò ní í ṣe kó lọ jẹ́ bẹ́ẹ̀. Wọ́n wá wá síta, wọ́n pariwo pé bó bá ti ń di ní ọjọ́ iléyá, ní gbogbo ibi tí wọ́n bá ti ń ṣe ìkórajọpọ̀, yálà ilé ọtí àbí ibi tó jẹ́ ibi ìkórajọpọ̀ tá a ti ń gbafẹ́, fun center, àbí ní orí ibi tá a pè ní yídì tí ọ̀gọ̀rọ̀ èèyàn ti máa lọ kírun fún Ọlọ́run ọba wọn, nítorí pé àní mọ̀ nínú wọn tó máa di kiri àmọ́ra ogun wá tó máa láwọn fẹ́ wá bá yín sin lọ́wọ́n ọba, àmọ́ tó jẹ́ nǹkan míì ń lè ro wọn o. Àkíyèsí rèé. Àwọn Fúlàní ti ń gbáradì, ẹ jẹ́ nọ́ńbẹ́ fún wa. Àwọn Fúlàní ti gbáradì tán, tá a dẹ̀ ń gbọ́ pé wọ́n ń kọlu àwọn kéré àwọn àdúgbò kan ní ilẹ̀ Yorùbá àtàwọn ìlú ilẹ̀ míì bíi Oǹdó, bíi àwọn ilẹ̀ Ìgbò, káàkiri káàkiri bẹ́ẹ̀. Bí bàbá wo bá ń sọ̀rọ̀ ẹ̀ lọ́rọ̀ mi pọ̀ ju o. Àwọn kan àti ẹ̀ máa pé kí ló kan bàbá wo ní gbogbo ọ̀rọ̀ yìí, àmọ́ èyí tó jáde yèmí kọ́ ni mo máa pariwo ẹ̀, àmọ́ mo mọ̀ kó kàn mí gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n, nítorí pé òótọ́ àmọ́ra wa ní Yorùbá, àmọ́ arìnrìn àjò ní Yorùbá ó wà nínú ìran mi bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, tí mi ò lè sọ pé ìlú báyìí ló sọlẹ̀ sí láàrin orílẹ̀-èdè Nàìjíríà, tó lè jẹ́ pé gbogbo bẹ̀ náà la ti ń gbọ́ròyìn aburú yìí. Tó Wọ́n wá ń pe àkíyèsí gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olórí àbí tẹ́ ẹ jẹ́ òǹdókòwò, tẹ́ ẹ fi owó yín ṣòwò, tẹ́ ẹ dẹ̀ náà àti pa owó rẹ̀ ń bẹ̀, wípé kẹ́ ẹ fura o. Wọ́n ní kẹ́ ẹ fura, àsìkò àti fura ló dé. Wọ́n sì ní gbẹ́rẹ́ pàkọ́ wípé àwọn Fúlàní bọ̀ o. Nínú àwọn ọ̀rọ̀ míì wà tí mo sì máa fi tó yín létí lẹ́nìí. Ẹ já bẹ̀rẹ̀ báyìí bá ṣe ń bá lọ yìí náà, nítorí pé kùtùkù ti wú o, gbangba ti dẹkùn, kedere dẹ̀ ti bẹ̀ wò. Èyí tá a gbọ́ la mú wá sí etí ìgbọ̀nyìn. Tó ìran Fúlàní, bí ẹ bá gbàgbé wípé a ti ń tẹnumọ́ ọ̀rọ̀ yìí fún yín tipẹ́tipẹ́, wípé àwọn ará bíi wọ́n ní kókó tí ó jẹ́ àfojúsùn wọn lórílẹ̀‐èdè Nàìjíríà. Àmọ́ ká tó wọnú ọ̀rọ̀ lọ́rọ̀ gbọ̀nràngàndàn, àyọkà wà tó jẹ́ ká gbọ́, tá a dẹ̀ máa wá ṣe ìyànnàná fúnra wa lórí àyọkà ọ̀hún bí wọ́n bá ṣe ń kà ẹ̀. Máa kọ́kọ́ fún yín láǹfààní kẹ́ ẹ kọ́kọ́ gbọ́ lólógere. Àwa tún play, bàbá yìí wọ́n tún play yẹn, a máa wá gé láàrin fúnra wa débi pé èmi á máa wá fi ìyànnàná pẹ̀lú ẹ̀ fún yín kí ó túbọ̀ lè yé yín dáadáa. Ó ti ṣẹlẹ̀ o, ìbò sí o. Mo ní àwọn àjọ DSS ló sọ̀rọ̀ yìí. Ṣẹlẹ̀ mọ̀ pé àwọn ò ní mọ̀mú lòmú tí wọ́n bá ti confirm ọ̀rọ̀, ọ̀rọ̀ yẹn ò ní jáde síta o. Èyí tó wá jáde yìí, ẹ jẹ́ ká gbà bí ọ̀rọ̀ bíi kókó, ká mú lọ́kùnkúndùn. Ẹ jẹ́ àlọ́gbà ẹ̀yọ̀ká ẹ bá padà dé, ká tẹ̀síwájú lórí ètò.
The Department of State Services has raised the alarm of planned attacks on worship and recreational centers before and during Eid Kabir celebration. According to the agency, the recovery of improvised explosive devices from terrorists in joint operations by the service, personnel of the Nigerian Army and police lent credence to the planned attack. In a statement on Thursday by its spokesperson, Peter Afunanya, the DSS urged operators of malls, among others, to be vigilant. The DSS calls for vigilance before the Eid celebration, more so that reports had indicated plans to attack worship and recreational centers before and during the festivities. This is evident in the recovery of primed IEDs among the suspected terrorists. Operators and patrons of public places, including markets, malls, etc., are advised to be watchful and report any suspicious movements and persons to the relevant security agencies. Accordingly, the service will continue to partner with sister agencies for
Tó ọ̀rọ̀ lẹ́gbọ́n yẹn o lẹ́nu aláyọ̀ká wa lédè Gẹ̀ẹ́sì. Ọ̀rọ̀ yìí làwọn DSS gbọ́ tí wọ́n fi ojú ẹ̀ léde. Ọ̀rọ̀ yìí ló lu fotoro táwọn DSS wá wò pé ìtó jáde àfi káwọn aráàlú gbọ́ sí i. Àwọn àjọ DSS tá à ń sọ yìí, in a joint operation ni o, pẹ̀lú àwọn àjọ ọlọ́pàá àti àwọn ológun. Àmọ́ kájẹ̀ wá bẹ̀rẹ̀ pé àwọn ọ̀ràn Fúlàní tá à ń sọ nípa wọn yìí, nígbà tí àwọn ń pèpò láti ṣe aburú tí Ọlọ́run ò dẹ̀ jẹ́ kí aburú yẹn kó pamọ́, tí ọ̀rọ̀ ń wá fojú léde, tí àwọn àjọ DSS tí wọ́n wá kẹ́fí ọ̀rọ̀ yìí, alámì ọ̀rọ̀ yìí lu sí wọn lọ́wọ́. Ẹ gbọ́, àwọn wá wòó pé ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ tí gbogbo ìlú gbọ́ sí ni wọ́n ṣe fi ọ̀rọ̀ ọ̀hún léde. Náà ni wọ́n lọ gbé ìparí iṣẹ́ ọ̀hún. Àmọ́ láàárín ìgbà tí wọ́n parí iṣẹ́ ìjẹ́jẹ́ ǹjẹ́ kankan yé yín o, wọ́n ká àwọn nǹkan kan o, wọ́n kẹ́fí àwọn nǹkan kan, àwọn primed IEDs, àwọn ni wọ́n ká mọ́ wọn lọ́wọ́. Iṣẹ́ kí ni àwọn prime IEDs yìí ń ṣe? Àwọn gangan náà ni àdó olóró tó máa ń bú gbàmù Yálà ó lè wà nínú àpamọ́, yálà wọ́n lè wọ̀ bí aṣọ tí wọ́n máa wọ aṣọ lé lórí. Àwọn nǹkan wọ̀nyí gbogbo ẹ̀ ní nǹkan tí àwọn àjọ DSS tí wọ́n gbà lọ́wọ́ àwọn ará bíi nínú ìkọlù èyí tí wọ́n ṣe sí wọn. Now, àlàyé ọ̀rọ̀ yìí fún yín bó ṣe lọ o, kẹ́ ẹ gbọ́ mi dáadáa. Mo sọ fún yín pé méjìlá máa kàyọkà yìí, wọ́n ti kà á lákọ̀ọ́kọ́ fún wa. Ẹ jẹ́ kán wá tún kà, ká máa wá gé e, kí máa wá tún ìyànnà yẹn ṣe fún wa.
The Department of State Services has raised the alarm of planned attacks on worship and recreational centers before and during Eid Kabir celebration. According to the agency, the recovery of improvised explosive devices from terrorists in joint operations by the service, personnel of the Nigerian Army and police lent credence to the planned attack. In a statement on Thursday by
Tó ẹ ṣé ká tún bẹ̀yẹn gbọ́ lẹ́ẹ̀kan sí i? Ẹ bá mi tún play, ẹ bá mi tún play ká tún gbọ́ lẹ́ẹ̀kan sí i.
The Department of State Services has raised the alarm of planned attacks on worship and recreational centers before and during Eid Kabir celebration. According to the agency, the recovery of improvised explosive devices from terrorists in joint operations by the service, personnel of the Nigerian Army and police lent credence to the planned attack.
Tó ó yá, ó yá, bá ń dá dúró mẹ́yẹn. Ohun tá àárín yẹn tí wọ́n sọ fún aláyẹn ni pé ìmọ̀ra ti wà ńlẹ̀ o. Ẹ bá ń gbọ́ pé a ti ṣetán, àwọn Fúlàní ń dóńdó pé àwọn ti ṣetán nìyẹn o. Ṣó ti yẹ yín sìn? Now, àwọn DSS gangan, nígbà táwọn ti mọ̀ pé nǹkan bẹ́ẹ̀ fẹ́ ṣẹlẹ̀, àwọn ò bẹ̀ṣùbẹ̀gbà. Ó ti yé yín? Wọ́n wá nígbà táwọn ẹ ti mọ̀ tẹ́lẹ̀ pé àwọn Fúlàní ti ń pariwo tẹ́lẹ̀ pé àwọn làwọn ní Nàìjíríà. Wọ́n dẹ̀ ti ṣetán báyìí láti gba orílẹ̀-èdè Nàìjíríà torí wọ́n ti múra, wọ́n ti ń kó nǹkan ogun mọ́ra kiri. Nínú nǹkan ogun tó wá ń kó tó ń dì mọ́ra kiri làwọn nígbà tí ìkọlù wáyé láàrin àwọn àti àwọn àjọ DSS pẹ̀lú àwọn ọmọ ológun nípawọ́pọ̀, ó ti eyín sì wọ́n bá àwọn nǹkan olóró lọ́wọ́ wọn, wọ́n bá mọ́tò, wọ́n bá IEDs, wọ́n bá owó àtàwọn magazines èyí tí wọ́n máa ń kìbọ̀ ìdí ọ̀pá ìbọn tó máa ń tíbọn tí ọ̀tá máa ń kọ́ta mì tó máa ń kọ́ta sí, gbogbo ẹ̀ òun náà ni wọ́n bá lọ́wọ́ wọn, lẹ́yìn tó ń túmọ̀ sí wípé wọ́n ti múra ogun, torí pé tí ìbá bá ti múra ogun, èèyàn gbúdọ̀ ní gbogbo nǹkan ohun tá à ń sọ yìí ní àkàtà ẹ̀. Ṣó ti yé yín? Now, ṣé wàá rántí pé ọ̀rọ̀ yìí a ti máa ń fà á tipẹ́tipẹ́ pé kẹ́ máa mójútó àwọn ará bíi nísìnyí, àwọn náà wá sọra wọn di ọkọ mọ́ Yorùbá lọ́wọ́ yìí. Tó àwọn DSS wá ń kàn sáwọn èèyàn sì pé ẹ tọ́jú ara yín o, ẹ dúra yín o, àwọn ará bíi ti wà ń ta, àwọn Fúlàní ti wà ń ta o, nǹkan báyìí báyìí la ká mọ́ ọ lọ́wọ́ o. Ṣé wàá rà àwọn IED tí wọ́n sọ fún yín, ó ti wà primed already. That is the point. Ó ti wà primed. Tọ́wọ́ dẹ̀ ní ẹ̀hún IEDs explosive, ó ti wà primed. Ó ti mí pé kò sí nǹkan tó ń dòdì pé tọ́ bá ti tẹ bọ́tìnì yẹn báyìí, kó bú gbàmù ni. Kò sí tó bá dẹ̀ ti bú gbàmù yẹn, ẹ ṣe àmọ̀ ẹni tí ò rà máa ẹni tí ò rà sọ. Àwọn ọmọdé wà yìí, àwọn ọmọdé á wà níbi tá à ń sọ yìí, àwọn àgbàlagbà ìyàwó àtọkọ akóra wọn lọ́wọ́ lọ ṣe fàájì. Táwa ló mọ bí wọ́n ti fẹ́ lo kíní yìí gangan? Ṣẹlẹ̀ Yorùbá ni? Ṣẹlẹ̀ Ìgbò ni? Ṣẹlẹ̀ Haúsá ni? Ṣé ní ṣọ́ọ̀ṣì ni? Ṣé mọ́ṣáláṣí ni? Ṣé láàrin àwùjọ èrò ni? Ṣé nílé ọtí ni? Ṣé níbi ayẹyẹ ni? Ibo gan la mọ̀ tí wọ́n ń gbèrò láti lo àwọn nǹkan olóró wọ̀nyí? Ìyẹn làwọn dẹ̀ ṣe pariwo síta báyìí pé ẹ dúra yín o, ilé, especially iléyà tó ń bọ̀ yẹ̀yìn mùsùlùmí tẹ́ fẹ́ ṣọdún, gbogbo àwọn bí tẹ́ bá fẹ́ wọ̀, ẹ la ojú yín, kẹ̀dẹ̀ la orí yín, kẹ̀ la ọpọlọ yín. Bẹ́ẹ̀ bá rí nǹkan àjèjì tí kò ṣe pé it's a common thing tó ti máa ń tẹ́ tí máa ń rí bẹ̀ tẹ́lẹ̀, ẹ tètè pa àkíyèsí àwọn èèyàn sí i. Àbí ẹrẹ́ nìkan tó ń rìn kọ́rọ́kọ́rọ́, tó ń gbé ń fojú pamọ́ àbò ń fara pamọ́ láwọn ibì kọ̀ọ̀kan, ẹ tètè pé àwọn èèyàn pé ọ̀gbẹ́ni tó wà nǹkan ọ̀rọ̀ yìí, Tó ń farapamọ́ síbẹ̀ yẹn, kí ló fẹ́ ṣe? Ṣé kìí ṣe pé ó fẹ́ ṣe aburú ńbẹ̀? Káwọn èèyàn tètè lọ yọjú sí i. Ẹ pín ètò eléyìí o, ètò eléyìí tá à ń ṣe lẹ́nu, ẹ pín, ẹ jẹ́ kó go viral, kó má ti gbé bí àwọn àgbọ̀ àmọ̀ sí ìròyìn yẹn ti jáde o. Ó dẹ̀ wà ní gbogbo newspaper. Àwọn tí wọ́n sọ̀rọ̀ yìí, àwọn ìjọba àpapọ̀ orílẹ̀-èdè ni wọ́n ṣiṣẹ́ fún, DSS ni wọ́n. Ó ti yé yín, ọ̀rọ̀ tó ń dẹ̀ sọ síta yìí, gbogbo ìwé ìròyìn ló gbé.